قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا. فلو
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي علم الإنسان ما لم يعلم، وأفضل الصلاة وأتم التسليم لمن حث على طلب العلم، نبينا وحبيبنا ومرشدنا محمد وعلى آله وصحبه ومن صار على نهجهم إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó ṣe wá ní onímímọ̀, tá a sì jẹ́ nǹkan kan lánàá, a mọ̀ nǹkan kan lánàá. Ó yọ wá kó nu òkùnkùn sínú ìmọ́lẹ̀, ó yọ wá kó nu sísọnù, tó ṣe wá ní ẹni tó mọ̀nà. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó dájú tó pọ̀ jù fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tó gbà wá níyànjú pé ká wá mímọ̀ láti ìjọ tí wọ́n ti bí wa lọ fi di ìjọ tá a fi padà sọ́dọ̀ Ọlọ́run, kí ẹ̀dá máa wá mímọ̀. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú rẹ̀ àtàwọn sàhábà rẹ̀, àwọn ará ilé rẹ̀, gbogbo wa náà tó ṣe pé àwa lórí ìlànà wọn lọ fi dijọ́ kẹ́yìn. Akíra wa ní ọkùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, níbi tí ẹnìkọ̀ọ̀kan wa tá ti ní àǹfààní láti lè máa wo Sunna TV Yorùbá, tí Ọlọ́run bá ní kí tuntun tuntun kó máa wáyé ń bẹ̀. Ọpẹ́ ńlá ni fún Ọlọ́run. Ètò wá tèní òun yàtọ̀ sí gbogbo èyí tí a ń bá bọ̀ tẹ́lẹ̀. Ètò eléyìí gbogbo wa la máa rí pé bá a ṣe ń ṣe lẹ́ẹ̀kan náà lẹ́sìn ń wò ó, tó fi jẹ́ pé ti tẹ́lẹ̀ a ṣe lẹ́ẹ̀máa padà wá wò ó ni. Inú ìlọsíwájú àti gbígbàdúrà tí Ọlọ́run ọba ń ṣe, tẹ́yìn náà ṣe ń ṣàdúrà fún Sunna TV ní gbogbo ìgbà, ìkan rèé nínú gbígbàdúrà Ọlọ́run ọba. Àwa tọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run, gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò náà, Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rẹ̀ o. Gbogbo ìgbìyànjú yìí tí wọ́n ń ṣe, Ọlọ́run bá ní fi sínú òṣùwọ̀n iṣẹ́ rí ẹnìkọ̀ọ̀kan wọn, foríjà àwọn òkú wọn, fàlùbáríkà sínú àrísìkí wọn, yí àwọn ọmọ wọn, jẹ́ kí dúkìá wọn kó máa pọ̀ sí, má jẹ́ kí wọ́n padà sẹ́yìn. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run bá ní fi orí sí. Gbogbo wa náà tí a láǹfààní tá a wà pẹ̀lú Sunna TV pẹ̀lú èdè Lárúbáwá, ká kọ́ èdè Lárúbáwá. Ètò yìí tí a ti bẹ̀rẹ̀, abẹ̀rẹ̀ rẹ̀ bàbá wo báyìí nísìn láti 2021 àti wá wà ní 2024 báyìí. Ẹ̀yẹ wo ọdún tó wà ń bẹ̀ tí ètò yìí ti bẹ̀rẹ̀, tí Ọlọ́run sì ní kó máa lọ, kó má dúró. Ọlọ́run mọ́ṣàṣẹ́ nìkankan ní ẹ̀san rẹ̀. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Ẹ̀kọ́ wa tèmi tí a fẹ́ fi ṣe dánilẹ́kọ̀ọ́ fúnra wa, ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí ohun tí a kọ sókè, ibi tí a ti dúró wá lọ pẹ̀lú ibi tá a dé báyìí, ó ní àpèjúwe. Ẹ̀kọ́ tòní òun ní adarsu asábẹ́ wal ishirun, ẹ̀kọ́ 27 náà lélẹ́yìí, verset 27 ẹ̀rí náà lélẹ́yìí. Bí a bá wò a rí pé a gbé láti adarsul awwal, ẹ̀kọ́ àkọ́kọ́, àkọ́kọ́, ìkejì, ìkẹta, ìkẹrin, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí a fi wá lọ dé 27. Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ó kù díẹ̀ kó pé 30. So kí ni ohun tí a fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ léyìí? Gbogbo wa la mọ̀ pé ohun tí a dojúkọ báyìí náà ni oṣù Ramadan. Àwa abẹ́ Ọlọ́wọ́n ọba mọ́ṣá kàwákú ẹni tí ó gba àwẹ̀ náà. Oṣù rere ni, oṣù àlùbáríkà ni, oṣù àlàáfíà ni, oṣù àforíjì ni, oṣù Quran ni, oṣù àánú ni. Ọlọ́run, gbogbo ohun tí à ń ṣe ń bẹ̀ tí a fi ń ṣe ìbáàdà fún Ọlọ́run, abẹ́ Ọlọ́run mọ́ṣá ṣe ní rọrùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Bá a bá wá ṣe é, wá gbà lọ́dọ̀ wa Ọlọ́run ọba, yẹn ní kókó. So lẹ́nìí ní agbára Ọlọ́run, a ṣe nǹkan kan táwọn alárúbáwá máa ń pè ní muraja'atun amma. Ẹ wò, muraja'atu amma lidurus. Muraja'atu, kí la ń pè ní muraja'a? Muraja'a náà ni ká jojú sí gbogbo ẹ̀kọ́ tó ti wá lọ, ẹ̀rí gbogbo tá a ti kọ́ lẹ́kọ̀ọ́, ká fi àkókò yìí, àkókò Ramadan yìí, ká jọ dá gbogbo rẹ̀ padà, ká jojú sí gbogbo ohun tó ti wá lọ. Ẹ̀rí gbogbo ẹ̀kọ́ ámà tí ò sì kọ́ àníyàn kan lẹ̀, gbogbo ohun tí a ti kọ́ wá lọ, ẹ̀rí ámà, ìyẹn làwọn là ń pè ní general, ẹ̀rí révision générale, ẹ̀rí ámà lápapọ̀ tí àníyàn kankan lẹ̀ láti ẹ̀kọ́ àkọ́kọ́ fi wá dé ẹ̀kọ́ tá a wà lónìí. Ẹ̀rí a ṣe àjòjú sí gbogbo rẹ̀. Bákan náà, bàbá wa délẹ̀, àwọn nǹkan kan bẹ tó ṣe pàtàkì tó yẹ ká pe ara wa ṣàkíyèsí sí, a pe ara wa ṣàkíyèsí rẹ̀. Gẹ́gẹ́ báwọn náà ṣe mọ̀ pé ètò eléyìí, bàbá sọ, bàbá ṣe àlàyé díẹ̀, á padà fi àyè ńlẹ̀ fún àwọn tí wọ́n máa pè. Àyè rẹ̀ wà ńlẹ̀. Gbogbo wa náà tó ṣe pé a máa ń kọ àwọn nǹkan ránṣẹ́ ní WhatsApp, àbí à ń fi ojú ránṣẹ́ nínú WhatsApp tá a fi ń béèrè béèrè, àǹfààní lélẹ́yìí fún wa pé gbogbo ohun tó lè máa rú wa lójú, ká máa béèrè rẹ̀ lẹ́ẹ̀kan náà direct, tí ò sí pé a fẹ́ máa lọ sínú WhatsApp mọ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Nítorí bẹ́ẹ̀, numéro tí a máa pè ní agbára Ọlọ́run ọba, bí àsìkò òní bá tó, a máa pè +229 56 44 39 111, ǹjẹ́ +229 56 44 39 71. Nọ́mbà tá a máa pè ní ẹni agbára náà, básìkò bá ti tó, àpèrà wa sí àkíyèsí rẹ̀ fún gbogbo ohun tí ẹnìkọ̀ọ̀kan wa bá nídìí láti béèrè nípa èdè Lárúbáwá. Ṣùgbọ́n ohun tá a fi bẹ̀rẹ̀ ètò yìí, àkọ́kọ́ ń bẹ̀ náà ni ohun tá a kọ sókè pé fadlu lughatil arabiyya, fadlu lughatil arabiyya, ọlá tí ń bẹ fún èdè Lárúbáwá. Fadlu, ọlá, al-lugha al-arabiyya náà ni èdè Lárúbáwá. Ǹjẹ́ ohun tó ń ṣe yìí ó lọ́lá àbí ò lọ́lá? Èkejì, ahmiyatu lughatil arabiyya, kí ni pàtàkì bẹ́ẹ̀ ó bá fún nǹkan ní ọlá tó sì fẹ́ mú ní gidi, ó yẹ kó máa kí ni, kó máa pàtàkì rẹ̀. Ahmiyatu lughatil arabiyya, pàtàkì èdè Lárúbáwá. Ẹ̀kẹta, as-su'ubat allati yuwajihu daris lugha al-arabiyya, àwọn ìṣòro tó ṣe pé máa ń kó ọ̀pọ̀lọpọ̀ àwọn tá ń kọ́ èdè Lárúbáwá, nítorí pé àwọn kankan ń bẹ tí a máa ń pè ní difficulté, ń pé ṣòro ni tí kì í sì ṣe ìṣòro, á wá solution fún ní ó fi rọ̀ wá lọ́rùn. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń wo èdè yìí pé a ṣé èdè yìí ṣó sì ṣe é kọ́, ǹjẹ́ a lè máa ṣé yóò rọ̀ wá lọ́rùn? Bẹ́ẹ̀ ni, yóò rọ̀ wá lọ́rùn. Gbogbo ohun tí a mú níṣòro ni a ṣàlàyé rẹ̀.
Tá a bá kò lórí yẹn, láṣẹ wa bọ́ sórí muraja'atu darsil awwal. Ẹ̀rí ìjójú sí ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tí a ti kọ́ wa lọ, pé ohun tá a sì kọ́ ń bẹ̀ tá a fi bẹ̀rẹ̀ kọ́ náà ni kí ni? Al-hurufu al-hijaiyya, náà ni àwọn aráàfin èdè Lárúbáwá tó ṣe pé òun náà la fi ń kankan. Tabako lórí rẹ̀, á bọ́ sórí ad-darsu thani, ad-darsu thalith, ad-darsu rabi, títí a fi dé ad-darsu sabi wal ishirin ní agbára tí Ọlọ́run Ọba. Alákọ̀ọ́kọ́, fadlu lughatil arabiyya, ọlá tí ń bẹ fún èdè Lárúbáwá. Alhamdulillahi rabbil alamin. Èdè Lárúbáwá, ni'amullahi ta'ala ala al-ibadi kathira wa minha al-lugha. Ọlá tí Ọlọ́run Ọba ṣe fáwọn ẹ̀dá ó pọ̀. Ẹlòmíì láyé, owó nìkan ló kà sí ọlá, kó kọ́ ilé nìkan ló kà sí ọlá, kọ́mọ yè kó bímọ nìkan ló kà sí ọlá. Àwọn àgbàgbé àwọn nǹkan míì tó ṣe pé inú ọlá nìyẹn náà wà tí Ọlọ́run Ọba ṣe fún wa. Inú rẹ̀ ní kíni? Èdè. Èdè yìí, ọlá ńlá tó tóbi ni. Bẹ́ẹ̀ yẹn bá jáde kó ń bè nẹ́ǹsì ní Benin àbí ní Nàìjíríà, tó ṣe pé ó wọ ọrú Saudi lọ, níbi tí wọn ò ti sọ Yorùbá, tí wọn ò sọ Faransé, tí wọn ò sọ English, tó ṣe pé Lárúbáwá ni wọ́n ń sọ. Ìgbà tó wá wọlé síbẹ̀, tébí sì ń pa ẹ́ tó fẹ́ jẹun, àbí ògbẹ́ ń gbẹ ẹ́ tó fẹ́ mumi, tó wá ń fi ọwọ́ fi sọ̀rọ̀, omi tó sì lè sọ, tó lè sọ pé mo nídìí omi, kọ́dà kó tiẹ̀ pé omi lásán, omi nìkan, pé omi nìkan lásán, àbí kó pé oúnjẹ lásán, wípé rice uruz mò ń fẹ́, máàù mò ń fẹ́, wọ́n ti mọ ohun tó ń fẹ́ lẹ́ẹ̀kan náà. Èdè yìí ní agbára púpọ̀ tá a fi mọ̀ pé ohun tó lọ́lá ní èdè. Àwọn arákùnrin méjì tó ṣe pé ìkan ó kò ní ìlú wa Benin, ìkan kò ní Nàìjíríà, tó ṣe pé ẹni tó kò ní Benin, Faransé ní sọ, ẹni tó kò ní Nàìjíríà, English ní sọ. Wọ́n á lọ pàdé ní Russia. Àwọn méjèèjì wọ́n jọ wà ní hòtẹ́ẹ̀lì kan náà, wọ́n jọ ń pàdé ra wọn. Ẹni tó kó ní Benin kò gbọ́ English, èyí tó kó Nàìjíríà kò gbọ́ French. Àwọn sì àrí pé dúdú kan náà làwọn méjèèjì, wọ́n wá lè sọ̀rọ̀ síra wọn, wọ́n wá wòra wọn. Ó wá di ìjọ kan, wọ́n ti lo ọ̀sẹ̀ 2 tí wọ́n ń wòra wọn bẹ́ẹ̀. Ó wá di ìjọ kan, wá ṣẹlẹ̀ pé ẹni tó kó ní Nàìjíríà, ó wá ń gba call, ń gba appel, ní sọ Yorùbá. Bí ẹni tó kó ní Benin ṣe wá wò pé ọkùnrin ó gbọ́ Yorùbá ni, ẹ wo ìyà tá a fi ń jẹra wọn látijọ́ yìí, tó sì jẹ́ pé Yorùbá ni ẹni tó kò ní Benin náà. Ibi tí wọ́n ti wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ yẹn, tí wọ́n ti ṣe ọ̀sẹ̀ 2 tí wọ́n bára wọn sọ̀rọ̀, tá a fi rí pé èdè, ohun tó lágbára púpọ̀ ní èdè, ọlá kan ni tó ṣe pé ó yẹ ká mọ̀ fún Ọlọ́run. Bó bá sì pẹ́ bóyá, gbogbo tọ́lọ́run bá ṣe fún wa ní ọlá, wala tus'alunna yawma idhin 'anin na'im, Ọlọ́run Ọba yóò padà ṣe kí ni? Yóò padà bí wa nípa gbogbo ohun tó bá ṣe fún wa nínú ọlá. Èdè yìí, bá a bá láàní kan àní mọ́, yóò yọ ọ́lẹ̀ fún wa lọ́dọ̀ Ọlọ́run. Nítorí bẹ́ẹ̀, ọpẹ́ ńlá ni fún Ọlọ́run. Gbogbo ẹ ti wá rọrùn lẹ́nìí. Nínú ọlá tí ń bẹ fún èdè bákan náà, èdè Lárúbáwá náà ni pé èdè tẹ́ rí, àwọn tí ń sọ èdè, tí ń sọ Lárúbáwá láyé lẹ́nìí, wọ́n lé lórí 467 millions tí ń sọ Lárúbáwá. Bàbá wo ìlú tí Lárúbáwá wà, ó lé lórí 22, 22 ìlú tó ṣe pé Lárúbáwá ni wọ́n sọ ń bẹ̀ lónìí. Bàbá tó wá wo èdè Lárúbáwá bákan náà, á tún wá rí i pé àwọn alágbára ayé tá ń pè ní òní, èdè Lárúbáwá yìí ń bẹ nínú èdè tí wọ́n lò ń bẹ̀. Bàbá tó wá wo èdè Lárúbáwá, á tún wá rí i pé èdè mẹ́ta tí fi ń gbajúmọ̀ jù láyé lónìí, mẹ́ta ń pé tá a bá mú èdè mẹ́ta tí fi ń gbajúmọ̀ jù láyé, ẹ rí i pé Lárúbáwá ló sì kẹta rẹ̀, tá a fi rí i pé èdè kan tó ní ọlá púpọ̀ ni. Ọ̀dà bákan náà, nínú tí ó jẹ́ ká túmọ̀ pé èdè yìí ní ọlá, á rí i pé èdè kan tó ṣe pé àwa mùsùlùmí.
Kò sí bá a ṣe ṣe a nídìí rẹ̀. Kí wọ́n ní pàtàkì èdè yìí? Bá a bá fẹ́ àmọ́ pàtàkì èdè yìí, àkọ́kọ́ ń bẹ̀ ni pé èdè yìí èdè Alukur'ani ni. Alukur'ani ò sọ̀kalẹ̀ bí ìbá ṣe pẹ̀lú èdè Lárúbáwá. Alukur'ani ò sọ̀kalẹ̀ pẹ̀lú Faransé, kò sì sọ̀kalẹ̀ pẹ̀lú English. Èdè Lárúbáwá ni Alukur'ani fi sọ̀kalẹ̀. Ẹ lè máa rí àwọn tradition fún Kùránì, ṣùgbọ́n bá a bá lọ títí á padà sí ìpìlẹ̀ rẹ̀ náà ní èdè Lárúbáwá. Ọ̀dà ọlá kejì, nǹkan kejì tí fi yé wa, tí fi yé wa pé pàtàkì èdè yìí náà ní kíni? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èdè wo ni èdè ànábì tó ṣe pé òun lànábì wa? Èdè Lárúbáwá yìí náà ní èdè ànábì. Nǹkan kẹta táàfin mọ̀ pàtàkì èdè Lárúbáwá, ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn wa ò ní èdè kan tó kọjá èdè Lárúbáwá. Gbogbo tá a bá fẹ́ máa ṣe inú ẹ̀sìn yìí, inú Lárúbáwá láti máa gbé kó wá sínú èdè yòókù. Á gbé kó nu Lárúbáwá sí Yorùbá ni, á gbé kó nu Lárúbáwá lọ sínú Faransé ni, á gbé kó nu Lárúbáwá lọ sínú èdè yòókù ni. Tá a fi rí pé èdè tó pàtàkì púpọ̀ ni. Bá a bá wo alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ń pé èdè Alukur'an ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ááyà ló wà ní Alukur'an tó ṣe pé Ọlọ́run fi ń sọ ọ̀rọ̀ fún wa nípa pàtàkì èdè Lárúbáwá. Tọ́lọ́run sì dárúkọ àlà àrọ̀bíyà yìí ń pé Lárúbáwá yìí, Ọlọ́run dárúkọ rẹ̀ sínú Alukur'an tó pọ̀. Àwọn súra wà bẹ́ẹ̀ lóríṣiríṣi ẹ̀rí tó ṣe pé Ọlọ́run ti dárúkọ rẹ̀: Súratu Yusuf, Súratu Zumar, Súratu Fussilat. Inú àwọn súra yìí a mọ̀ ríbi tọ́lọ́run ti sọ̀rọ̀ nípa èdè Lárúbáwá. Ẹ̀rí, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, inna anzalnahu qur'anan arabiyya. Ẹ̀rí, qur'anan arabiyya lọ́lọ́wọ́n ọba sọ. Ẹ̀rí, ó pọ̀ bẹ́ẹ̀ nínú alukur'an tó ṣe pé ọlọ́wọ́n ọba ti jẹ́ àmọ̀ pé lárúbá kùránì yìí, èdè Lárúbáwá ni a fi sọ kalẹ̀. Bàbá sọ pé ọ̀dà èdè anábìwá Muhammad sallallahu alayhi wa sallam, arọ́ kan nínú àwọn àfà tí ń sọ fún wa pé man ahabba Allaha, òun ni Imamu Tha'labi, ó ní man ahabba Allaha, ẹni tó bá fẹ́ràn Ọlọ́run, ahabba rasulahu, yóò fẹ́ràn tani? Yóò fẹ́ràn òjíṣẹ́ rẹ̀. Wa man ahabba Rasul ahabba al-arab. Bẹ́ẹ̀ bá lóun fẹ́ràn ànábì, yóò fẹ́ràn àwọn tani? Yóò fẹ́ràn Lárúbáwá. Wa man ahabba al-araba ahabba al-arabiyyata. Bẹ́ẹ̀ bá wá fẹ́ràn Lárúbáwá, ó di dáadáa kó wá ṣe kí ni? Kó fẹ́ràn èdè Lárúbáwá. Ṣẹ̀rí nísìn, ọ̀kan náà àfa ló sọ bẹ́ẹ̀ fún wa. Bàbá tó wá wò Sheikh Islam Ibn Taymiyyah rahmatullahi alayhi, òun náà tó jẹ́ yé wa pé al-lughatul arabiyyatu min ad-din, èdè Lárúbáwá yìí nínú ẹ̀sìn ni. Ẹ̀rí kò sí àlẹ́ yọ síbì kan, la yatimmul wajibu illa bihi, àlẹ́ ṣe ẹ̀sìn àyàfi pẹ̀lú èdè yìí. Wa ma la yatimmul wajibu illa bihi fahuwa wajib. Ohun tó bá ti jẹ́ pé tó àlẹ́ ṣe nǹkan àyàfi kárí, òun náà ti di kíni? Òun náà ti dọ̀rọ̀ yẹn nìyẹn o. Ẹ̀rí bàbá tó wà Umar bin Khattab, àgbà nínú àwọn sábẹ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà tún jẹ́ yíwa pé ta'allamu al-arabiyyata, ẹ̀kọ́ èdè Lárúbáwá, fa innaha mina ad-din, nítorí pé inú ẹ̀sìn yìí ló wà. Ẹ̀rí tá a fi rí pé èdè kan ni tó ṣe pé ó ṣe pàtàkì púpọ̀. Bó bá wá rí bẹ́ẹ̀, bàbá wo inú pàtàkì rẹ̀ bákan náà, ìkànnì àwọn àáfàá wa tí gbogbo wa mà, kí Ọlọ́run kó bá lè kẹ́ wọn, Sheikh Adam rahmatulahi alayhi al-Ilori, wọ́n ní tíra kan tá ń pè ní Aslu Qaba'il Yorùbá. Nínú tíra yìí, Ọlọ́run kó bá lè ṣe dáadáa fáwọn bàbá yìí púpọ̀, wọ́n gbìyànjú fún ẹ̀sìn Islam. Nínú tíra yìí, wọ́n jẹ́ àmọ̀ pé àwọn gbólóhùn kan ń bẹ, wọ́n kà àwọn gbólóhùn yìí ó pọ̀ níparí tíra yìí, títí yé wa pé èdè Yorùbá tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn gbólóhùn kan ń bẹ tó ṣe pé Àríbì kan fi tì sí bí kì í bá ṣọ̀dọ̀ Lárúbáwá. Wọ́n kà wọ́n gbólóhùn yìí inú rẹ̀ bí yóò bá ọba sọ ẹ̀rí àṣùbà, àṣùbà bó la ti mú àṣùbà náà ni ẹ̀rí ibo la ti mú inú sóbùsì lárúbá ló ní ẹ̀rí. Sátidé ibo la ti mú inú sábtì ni. Àlùbọ́sà ibo la ti mú básọ̀ lọ́dọ̀ Lárúbáwá ni. Ẹ̀rí alẹ́ alẹ́ ibo la ti mú alẹ́ ìlú lọ́dọ̀ Lárúbáwá ni. Ẹ̀rí àlàáfíà ibo la ti mú àlàáfíà lọ́dọ̀ Lárúbáwá ni. Ẹ̀rí sì ájì ibo la ti mú ájì àlàájù Lárúbáwá ló ní ájì. Ẹ̀rí sì àdúà ibo la ti mú àdúà àdúàù lọ́dọ̀ Lárúbáwá ni. Ànábì gbólóhùn la rí fún ànábì. Ẹ̀rí tó ṣe pé Lárúbá ló ní ànábì. Àwọn gbólóhùn yìí pọ̀ tó ṣe pé bàbá yìí wọ́n kó o jọ sínú tírà wọn tí fi yé wa pé èdè Lárúbáwá yìí èdè kan ni tó pàtàkì púpọ̀ tó yẹ kí a mójútó, a gbọ́dọ̀ fi ṣeré rárá, kí Ọlọ́run kó pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí àkókò, a lọ sórí ìpele kẹta náà láwọn ìṣòro tí máa ń kan ọ̀pọ̀lọpọ̀ tí bá ń kọ́ Lárúbáwá tí wọ́n rí pé ìṣòro ni tí kì í sì ṣe ìṣòro. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni pé èdè Lárúbáwá tá ń kọ́ yìí, èdè kan tó ṣe pé alkitabatu minal yamini ilal yasar, a máa ń kọ́ láti kíni, láti ọ̀tún lọ sí òsì ni. Ẹ̀rí tí ń bá gbé láti ọ̀tún òun rí láti bẹ̀rẹ̀, ó ti yàtọ̀ sí àwọn èdè yòókù tá a gbé láti òsì. Bá a bá fẹ́ kọ Lárúbáwá, ọ̀tún láti gbé Lárúbáwá lọ sósì. Àwọn èdè yòókù à ń gbé lósì lọ sí ọ̀tún, tí ò sì rí bẹ́ẹ̀ nínú èdè Lárúbáwá. Ká wá kọ nǹkan láti ọ̀tún wá sósì, ẹlòmíì máa ń rí gẹ́gẹ́ bí ìṣòro tí kì í sì ṣe ìṣòro, kò mú ìnira kan dání. Èyí jẹ́ nǹkan àkọ́kọ́ tá a kọ́ mú ìpè tá a bá fẹ́ kọ́ Lárúbáwá, ọ̀tún ni ká ti máa ṣe kíni, ká ti máa gbé. Kódà bá a bá fẹ́ ṣí ìwé, ẹ̀yẹ wo alukur'an, ọ̀tún ni kur'an ti wá, kur'an wá látòsì. Ẹ lè wá gbé ìwé omi láwọn ìwé Faransé tó ṣe pé látòsì ní ti máa ń wá, láàfin máa àlùbáríkà tí ń bẹ fún èdè yìí, pé gbogbo ohun tá a bá ṣe ọ̀tún la máa ń bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ̀rí ehun tí èdè Lárúbá fi ju gbogbo àwọn èdè yòókù lọ nìyẹn, tá a sì máa ń rí pé ṣòro ni tí kì í sì ṣe ìṣòro. Nínú àwọn nǹkan tá a máa ń mú níṣòro bákan náà, as-su'uba fi nutqi ba'd al-aswat, ni pé pípe àwọn aráàfin kan ń bẹ tó ṣe pé a máa ń rí pé pípé rẹ̀ ń ní wá lára. Tá a bá dórí ha ha, ẹ̀rí ha ha lápèjúwe, nígbà tí n bá kọ ha, ẹ̀rí mò ń bọ̀, ẹ̀rí tí n bá kọ ha, ẹ̀rí ha ni tí n fẹ́ fi ọ̀nà fún fi pé jáde, ha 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 ha. Ọ̀dà omi ìtújọ́ tó ṣe pé òun tiẹ̀ ó ní àmì lórí ṣẹ́ẹ̀rí lísìn, bàbá pé òun á fi kí ni, á fi ọ̀nà látọ̀nà fún ló ti wáyé. Ẹ̀rí á sọ pé họ họ. Ẹ̀rí nínú àwọn nǹkan táwọn èèyàn máa ń rí níṣòro ní tí kìí ṣe ìṣòro. Bákan náà àwọn aráàfin sọ́ọ̀d sọ́ọ̀d, nítorí pé àwọn aráàfin yóò sí nínú àwọn èdè yòókù, Lárúbáwá lónìí. Ẹ̀rí sọ́ọ̀d, bọ́ọ̀d, ẹ̀rí ọ̀, àwọn aráàfin tó ní ọ̀ ọ̀nu ọ̀dọ́ Lárúbáwá lẹ́ẹ̀tì rí sọ́ọ̀d, bọ́ọ̀d kò í ṣèṣòro. Ẹ̀rí tọ́, vọ́, tọ́, zọ́, ẹ̀rí kì í ṣe ìṣòro. Àmọ́ a máa rí pé kí ni ń pé ṣòro ni, bá a bá ti ń kọ́ tá a sì ń kà á rí pé yóò rọ̀ wá lọ́rùn. Nínú àwọn aráàfin tuntun máa ń jẹ́ ìṣòro fún wa náà ni a kò sínú èdè yòókù náà. Ẹ̀rí ain, ẹ̀rí a ń gbé ká pé a jáde kò sínú èdè yòókù. Ẹ̀rí nínú àwọn aráàfin bákan náà kọ́ọ̀f, ẹ̀rí kọ́ kọ́ ọ̀tún nìyẹn náà kò sínú èdè yòókù. Àwọn aráàfin kan tó yẹ ká lákìyèsí pẹ̀lú rẹ̀ ni tí ò sì gbẹdọ̀ jẹ́ ìṣòro fún wa. Ẹ̀rí ha, ẹ̀rí ha. Bákan náà sa Sáà ká fi ahọ́n fi pè é jáde pé sáà. Ẹ̀rí kìí ṣe sáà, kìí ṣe sáà. Bá a ti ṣàlàyé púpọ̀ lórí rẹ̀ inú àwọn àṣìṣe tí máa ń wáyé, a kà sínú àwọn àṣìṣe ìpè nípa pípe ara fi jáde. Ọ̀tọ̀ ní sà, ọ̀tọ̀ ní sà, ẹ̀rí sà ọ̀tọ̀, sà ọ̀tọ̀ ní. Bàbá pé a sọ pé sáà, sáà. Ṣàrísìn nínú àwọn nǹkan tá a máa ń rí ní ìṣòro bákan náà ni pé èdè Lárúbáwá, àwọn nǹkan kan bẹ tá a mọ̀ ní voyelle àti consonne nínú àwọn èdè yòókù. Lọ́dọ̀ Lárúbáwá, voyelle àti consonne, àwọn consonne yẹn náà làwọn aráàfin lọ́dọ̀ Lárúbáwá. Àwọn voyelle lọ́dọ̀ wọn, ọ̀tọ̀ ní máa ń wà. Ó lè wà lókè, ó lè wà nsàlẹ̀, tó sì jẹ́ pé inú àwọn èdè yòókù wọ́n máa ń jọ rìn pọ̀ ni. Ẹ̀rí a àti na, n wọ́n jọ rìn ni, n àti e wọ́n jọ rìn ni, n àti e wọ́n jọ rìn ni. Ṣùgbọ́n lọ́dọ̀ Lárúbáwá kò rí bẹ́ẹ̀. Tá a bá fẹ́ lo a rí, a máa rí pé àwọn àmì kan bẹ, yóò wà lókè, ọ̀kan wà ń sàlẹ̀, òmí lè wà báyìí. Àwọn yẹn là ń pè láwọn voyelle, ìyẹn làwọn harakat. Á débẹ̀ bàbá ti ń bá ètò bọ̀ nísìn. Ṣẹ́ẹ̀rí nísìn, àwọn kìíní yìí wọ́n máa ń wà lọ́tọ̀. Bá a bá kọ bá ẹ̀rí, a ní wá fi ààyè àyè ká wá fi síwájú rẹ̀ bí ṣe máa ń wáyé ní àwọn èdè yòókù. A tiẹ̀ inú kó wà lókè, àbí kó wà ń sàlẹ̀, àbí kárí lókè, wọn kì í papọ̀. Ìyẹn náà máa ń jẹ́ ìṣòro, tó sì jẹ́ pé kì í ṣe ìṣòro. Kódà ibi tó wá rọrùn sí tí Lárúbáwá gbé dá sí ni pé bẹ́ẹ̀ bá lọ jìnnà nù Lárúbáwá, kò nídìí kó tún fi voyelle sórí consonne mọ́ láti kàǹkàn. Yóò máa ka nǹkan lọ láì nídìí gbogbo ohun tó ń jẹ́ voyelle. Yóò kà máa jáde lẹ́nu rẹ̀ ni, àmọ́ kò ní sí ní kíkọ, tó sì jẹ́ pé kò lè wáyé bẹ́ẹ̀ nínú àwọn èdè yòókù. Impossible. Ẹ̀rí nínú gbogbo àwọn èdè yòókù kò lè wáyé bẹ́ẹ̀. Inú Lárúbáwá nìkan, Lárúbáwá nìkan ló fún wa ní ọlá bẹ́ẹ̀, tó ṣe pé a rí consonne, a rí consonne, a gbé voyelle kó lórí rẹ̀, tá a sì ka ohun tó wà ń bẹ̀. Ẹ̀rí inú àwọn ohun táwọn máa rí ní ìṣòro nìyẹn tí kì í sì ṣe ìṣòro. Nínú àwọn ìṣòro bákan náà ni pé àwọn kan ń bẹ gẹ́gẹ́ bí fathatan, kasrotan, dọ̀matan, ní pé báwo láti kà á, tá a máa ń rí níṣòro, kì í ṣe ìṣòro bákan náà. Lágbára Ọlọ́run, á dé àwọn àyè yìí láìpẹ́ yìí ká ṣe àlàyé lórí rẹ̀. Abẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run mọ́ṣá ṣàlékún mímọ̀ fún wa, ṣàlékún àgbọ́yé fún wa. Á ní sinmi ráńpẹ́, á tún padà sí di ètò wa ní lágbára Ọlọ́run.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا. فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا. فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنتا. ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا. ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا. فلو
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. A tún padà sí orí ètò báyìí. Ibi tí a ti dé, ibi tá a bá dé náà ni àlàyé nípa àwọn ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ sọ pé ìṣòro ni, tí àwọn akọ́nilẹ́kọ̀ọ́ wá sí ni pé kì í ṣe ìṣòro. Kò wá sí ìṣòro tí ò ní solution. Ẹ̀rí gbogbo ohun tá a bá ti ń pè ní ìṣòro, ó yẹ ká lè wá solution fún. Gbogbo ohun tó lè kọjú ọ̀nà fún wa tí ò ní jẹ́ kọ́ lárúbáwá, àwọn gbìyànjú rẹ̀, á máa ṣàlàyé rẹ̀ pé gbogbo kinní ni kì í ṣe ìṣòro. Àwọn nǹkan tí a kà lẹ́ẹ̀kan gẹ́gẹ́ bí àwọn nǹkan tá a kà àtọ́pọ̀lọpọ̀ àmọ́ rí pé ìṣòro ni, ó yẹ ká ti rí ń sìn pé kì í ṣe kíni, kì í ṣe ìṣòro. Bákan náà, nínú tí a máa ń pè ní ìṣòro ni pé bàbá wo àwọn alphabet Arab, alhurufu alhijaiya, bàbá wo àwọn aráàfin, a máa wò pé àwọn kan ló ní point kan, òmíì point méjì, òmíì point mẹ́ta. Bóò la ṣe fẹ́ jáde kó nú àwọn oní point yìí? A sì wá ní pé àwọn kan ń bẹ tó ṣe pé kò ní point. Gbogbo ẹ máa ń dojú rú mọ́ wa, la máa wò pé tó kíní kò ní í ṣe é kọ́. Ẹ má jẹ́ ó jẹ́ ṣòro. Wàláhì ó rọrùn. Ẹ̀yẹn gan ni ó rọ̀ wá lọ́rùn láti lè tètè mọ àwọn àlùfábẹ́ wọ̀nyí, nítorí pé bẹ́ẹ̀ bá ti wò ó pé kíní tí mo ń wò níwájú mi yìí, gbogbo ò rí bákan náà, àwọn nǹkan jọra wọn, àwọn nǹkan ò jọra wọn. Ó ti yàtọ̀ sí àwọn àlùfábẹ́ tó ṣe pé wọ́n da gbogbo rẹ̀ ńlẹ̀ fún wa, tí gbogbo rẹ̀ sì rí bákan náà. Ẹ̀rí tí gbogbo rẹ̀ rí bákan náà, ìyàtọ̀ sí ti lágbáwá. A rí oní point, oní point kan tó ń pé point kan ní bẹ lórí rẹ̀ àbí kó wà ń sàlẹ̀ rẹ̀. A rí oní point méjì, a rí oní point mẹ́ta. Ẹ̀rí a sì rómi tó ṣe pé kò ní rárá. Àwọn kinní ní lámọ̀ wò pé àwọn eléyìí kì í ṣe ìṣòro. Bẹ́ẹ̀ yẹn bá ti wá mọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ibi kíkọ́ rẹ̀ bá a bá fẹ́ kọ́ ibẹ̀ láti ṣàkíyèsí. Gbogbo ìgbà tá a bá fẹ́ kọ́ àwọn alphabet alhuruf, ẹ má jẹ́ a kọ́ gbogbo rẹ̀ pọ̀ bá a ṣe ń kọ́ nílé kí ó pọ̀. Ẹ̀rí ẹ má jẹ́ a dà pọ̀, ẹ jẹ́ a yọ sọ́tọ̀ọ̀tọ̀ fáwọn ọmọ, kí àwọn ọmọ kí wọ́n mọ̀ èwo ló ní point, èwo ni ò ní point. Látara bẹ́ẹ̀ yóò rọ àwọn ọmọ lọ́rùn. Kódà ọmọ mi níbi táwọn ọmọ tọ́lọ́wọ́n bá bù wọ́n làkà èdè lẹ́ni, láàrin wákàtí kan ó yẹ kí ọmọ ti dá kíni kó dá alphabet mà yàtọ̀, ó yẹ kó dá mà yàtọ̀. Ṣẹ́ni nísìn ló jẹ́ àwọn nǹkan tá a máa ń pè ní ìṣòro yẹn tí kì í ṣe ìṣòro. So kí Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Báyìí á bọ́ sórí ẹ̀kọ́ àkọ́kọ́. Ẹ̀rí ìjojúsí ẹ̀kọ́ àkọ́kọ́, títọ́ ẹ̀kọ́ àkọ́kọ́ nínú ẹ̀kọ́ tí a fi bẹ̀rẹ̀ èdè Lárúbáwá. Ẹ̀kọ́ tá a fi bẹ̀rẹ̀ èdè Lárúbáwá, gbogbo wa náà láti mọ̀ náà ni al-hurufu al-hijaiya, al-huruf, àwọn aráàfin tó ṣe pé òun la fi ń kankan. Àwọn aráàfin a pè wọ́n mélòó la pè wọ́n nígbà ni bí a bá gbàgbé? A sọ pé àwọn aráàfin tá a ní nínú èdè Lárúbáwá gbogbo ẹ̀ ń jẹ́ 28, 28. Ẹ̀rí 28, 28 ní gbogbo aráàfin tá a nínú èdè Lárúbáwá. Ìgbà táwọn ń ṣe àlàyé rẹ̀, a ní tá a bá fẹ́ kọ́ àwọn aráàfin yìí, ọ̀nà méjì là ń gbà fi kọ́. Ọ̀nà àkọ́kọ́ ni pé wọ́n pín àwọn aráàfin sí méjì fún wa.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, àwọn kan ń bẹ tó ṣe pé à ń pè wọ́n ní muhmala. Muhmala yìí, àwọn ń jẹ́ 13. Kí la pè ní muhmala? Náà ni àwọn aráàfin tó ṣe pé wọn ò ní point kankan, kò sí lókè, kò sí sàlẹ̀, wọn ò ní kankan. Ẹ̀rí àwọn aráàfin tí ò ní point, 13 ni wọ́n, 13 ni wọ́n. Àkọ́kọ́ ń bẹ̀, a ní alif, ha, dal, rọ, sin, sod, tọ́, ain, kaf, lam, mim, ha, waw. Ẹ̀rí bẹ́ẹ̀ bá wo àwọn aráàfin tí mo kà yìí nísìn, bàbá wo àwọn aráàfin tí mo kà, ẹ rí pé àwọn aráàfin kan ni tó ṣe pé ẹ ní rí pọ̀ lórí ẹ̀. Alif, ha, dal, rọ, sin, tọ́, ẹ̀rí, ain, kaf, lam, mim, ha, waw. Bẹ́ẹ̀ bá wò, ẹ́ rí i pé kò sí point kankan, kò sí lókè, bẹ́ẹ̀ sì ni kò sí sàlẹ̀. Àwọn eléyìí 13 ni wọ́n. Ẹ̀rí, 13 ni wọ́n. Tá a bá wá kò lórí àwọn 13 yìí, ìpele kejì nínú àwọn aráàfin yìí náà ni àwọn aráàfin tó ṣe kéni, tó ní point. Àwọn èyí tó ní point, á wá pín àwọn sí ọ̀nà mẹ́ta. Á pín wọn sọ́nà mẹ́ta. Àkọ́kọ́, èyí tó ní point ẹyọ kan wà, èyí tó ní point méjì wà, èyí tó ní point mẹ́ta wà, tó ṣe pé ẹ rí àmì kan inú kó wà ní òkè rẹ̀ àbí kó wà nísàlẹ̀ rẹ̀, àbí kí àmì nì kó wà kó jẹ́ pé méjì àbí kó jẹ́ mẹ́ta. Ẹ̀rí sì àwọn tó ṣe pé alámì kan ni wọ́n, tó ṣe pé alámì kan ni wọ́n, àwọn ń jẹ́ wọ́n wà ní 10. Ẹ̀rí, àwọn alámì kan ni àwọn ń jẹ́ 10. Àwọn alámì méjì wọ́n ń jẹ́ mẹ́ta. Àwọn alámì mẹ́ta àwọn ń jẹ́ méjì. Bẹ́ẹ̀ bá mú 10, tẹ́ fi mẹ́ta fi kún, ẹ fi méjì fi kún, ń jẹ́ mélòó? Ń fún wa ní 15, 15. Ẹ̀rí, ẹ wá pa 15 pọ̀ mọ́ 13 tá a sọ lẹ́ẹ̀kan, ń fún wa ní the weight 28, 28. Ẹ̀rí, alámì mẹ́ta lápèjúwe, a nídìí fà, ẹ̀rí pé point mẹ́ta ló wà lórí rẹ̀. Ẹ̀rí, bákan náà shin, point mẹ́ta ló wà lórí rẹ̀. Ó ti yàtọ̀ sáwọn tí ò lámì. Ẹ̀rí, pé àwọn kan ń bẹ tí ó ṣe pé wọ́n ní point wọn ọlọ́kan, oníméjì, onímẹ́ta. Onímẹ́ta wọn ò ju méjì lọ. Ọ̀dà oníméjì ńkọ́? Oní point méjì mélòó làwọn? A pè wọ́n ní mẹ́ta. Àkọ́kọ́ mbẹ́, a ní ta, ẹ rí i pé point méjì ló wà lórí ẹ̀. Ẹ rí, a ní kọ́f, point méjì ló wà lórí rẹ̀. A ní ìyá, point méjì nísàlẹ̀ rẹ̀. Ẹ̀rí sì tí fi ń yé wa pé àwọn àmì wọ̀nyí, àwọn point yìí, ó lè wà ní òkè, ó sì lè wà nísàlẹ̀. Ó lè jẹ́ ọ̀kan lókè àbí kó jẹ́ ọ̀kan nísàlẹ̀. Àmọ́ tí a bá wọ àwọn onímẹ́ta, ẹ rí pé àwọn onímẹ́tẹ̀ẹ̀ta yìí, òkè ni mẹ́tẹ̀ẹ̀ta wà. Ṣe rí nísìn? Ọ̀dà, tá a bá wá kò lórí bẹ́ẹ̀, á wá wo àwọn oní ẹyọ kọ̀ọ̀kan, àwọn ẹlẹ́yọ kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí zai, ẹ̀rí, ẹyọ kan ni. Bọ́ọ̀d, ẹyọ kan ni. Vọ́ọ̀, ẹyọ kan ni. Gain, ẹyọ kan. Fa, ẹyọ kan, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí pé ẹyọ kan, point ẹyọ kan, point kan ló wà lórí rẹ̀. Ẹ̀rí, point kan ló wà lórí rẹ̀. Ó tún lè wà nísàlẹ̀, lápèjúwe bá. Ẹ̀rí, lápèjúwe bá. Ẹ̀rí.
Rí i pé ìsàlẹ̀ rẹ̀ ló wà. Ìyẹn pé àwọn pọ́ìntì yìí, àwọn kan máa wà lókè, àwọn kan sì máa wà nísàlẹ̀. Ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta, ó lè jẹ́ ọ̀kan. Ṣẹ̀rí lẹ́yìn ni kí ló wá kàn lẹ́yìn rẹ̀? Bẹ́ẹ̀ yẹn bá dá àmọ́ báyìí bó ṣe ó wá kan kíkọ, kóun náà kó kọ́, kó kọ́, kó sì lè pè é, nítorí pé prógámù yìí, nǹkan mẹ́ta la pè fúnra wa níbẹ̀rẹ̀. Àkọ́kọ́ mbẹ̀, alqira'a, káka nǹkan; alkitabatu, kákọ̀ nǹkan. Ẹ̀rí lẹ́yìn ní nǹkan, atahaduthu, ká sì sọ̀rọ̀. Ẹ̀rí ká sọ̀rọ̀, alqira'atu, alkitabatu, atahaduthu. Ẹ̀yẹ wò láti gbà tá a ti bẹ̀rẹ̀ 2021, 22, 23, 24, ah, alhamdulillah, ó yẹ ká ti máa ráwọn èèyàn lẹ́ni tó bá pàtàkì èdè Lárúbáwá, kóun náà kó ti máa ka nǹkan, kó máa kọ nǹkan, kọ́nà kó máa sọ díẹ̀díẹ̀ bí ò bá lè sọ pípọ̀. Bí ò bá wá rí ṣe tí ò rí kọ́, kò rí kà, àbòsí ni o. Ẹ̀rín sìn, àbòsí ni ẹ̀, a sì gbọ́dọ̀ ṣàbòsí ara wa. Ẹ̀rí bá a bá pàtàkì rẹ̀, ó yẹ ká ti máa rí pé ìyàtọ̀ ti ń wáyé ń bẹ̀. Ẹ̀rí èyàn jẹ́ ohun tó jẹ mọ́ àwọn aráàfin. Lẹ́yìn ni inú tá a tún kọ́ nínú aráàfin bákan náà ni pé àwọn aráàfin wọ̀nyí, tá a bá mọ̀ tán báyìí, ó wá kan sísopọ̀ rẹ̀. Ẹ̀rí wọ́sùlù rẹ̀, ẹ̀rí àlọ́wọ́sùlù, sísopọ̀ rẹ̀. A rí pé àwọn aráàfin yìí, ó lè wà kíkọ́ rẹ̀ ọ̀nà mẹ́ta ni. Níbẹ̀rẹ̀, ẹ̀rí albidaya, alwasat, ẹ̀rí albidaya, alwasat, anihaya. Ẹ̀rí kíkọ́ rẹ̀ níbẹ̀rẹ̀, kíkọ́ rẹ̀ ní àárín, kíkọ́ rẹ̀ níparí, ìtumọ̀ yàtọ̀. Inú àwọn tó yẹ ká mọ̀ nípa àwọn hurufu ìjàhíyà ni. Tẹ́yà bá ń kọ́ hòrò tí ò bá mọ gbogbo eléyìí, ó kù díẹ̀ káàtó. Ẹ̀rí àkọ́kọ́ ní ìbẹ̀rẹ̀ rẹ̀, ẹ̀rí níbẹ̀rẹ̀, bá a bá mú bá aráàfin bá bá, gbogbo ara ti mọ̀ pé bá ṣe máa ń kọ́ rèé, bá ní. Ẹ̀rí bá ṣe máa ń kọ́ bá ní. Ọ̀dà tí n bá fẹ́ kọ́ níbẹ̀rẹ̀, ọwọ́ tí mo fi kọ́ yìí kọ́ ní kọ́ bí ó ṣe wà rí, tó ṣe pé ìparí yìí ń padà jákò. Ẹ̀rí tó bá wà láàrin, bí ó ṣe wà rí. Ẹ̀rí tó bá wà ń parí, bí ó ṣe wà rí. Ẹ máa wà fọ́ọ̀mù yẹn. Àwọn aráàfin yìí máa ń ní fọ́ọ̀mù ọ̀tọ̀ níbẹ̀rẹ̀, fọ́ọ̀mù ọ̀tọ̀ láàrin, fọ́ọ̀mù ọ̀tọ̀ níparí. Inú tó ẹ ká tún ṣàkíyèsí nípa àwọn aráàfin ni nípa àwọn àlùfábẹ́. Bẹ́yẹn ò bá mọ àwọn eléyìí, yóò kọ́ àlùfábẹ́, yóò tún máa dààmú pé ah, kí ni wọ́n kọ́ yìí ní kíní ìka. Ẹ̀rí owó orí kà. Lápèjúwe, kí n mú gbólóhùn kan wá. Ẹ̀rí kí n mú gbólóhùn Ramadan. Ẹ̀rí Ramadan. Ẹ̀rí ó kù díẹ̀ sí i títí ijọ́ mélòó kan, Ramadan Mubarak, Ramadan Mubarak. Ẹ̀rí Ramadan, bá ṣe máa ń kọ́ Ramadan ni. Ọ̀dà káwọ àwọn aráàfin tí a fi kọ́ ń pé àkọ́kọ́ mbẹ̀ náà ni ọ̀rọ̀ ó dá dúró nígbà ó ṣe pé ìbẹ̀rẹ̀ ló wà. Tá a bá sì mú rọ̀, ẹ̀rí ká mú níbẹ̀rẹ̀, ká mú láàrin, pé bóò ló ṣe wà níbẹ̀rẹ̀. Tó bá wà ń bẹ̀rẹ̀, bó ṣe yẹ kó wà ní ọ̀rọ̀. Tó bá wà láàrin, ẹ̀rí ọ̀rọ̀ ó tún jọra wọn, ṣùgbọ́n yóò so pọ̀ mọ́ nǹkan. Ọ̀dà tó bá wà ń parí, bí ó ṣe wà rí, yóò tún so pọ̀ mọ́ nǹkan. Lẹ́yìn ni lẹ́yìn rọ̀, aráàfin ló tẹ̀lé.
Sọ pé Ramadan, aráàfin àkọ́kọ́ tó kọ Ramadan náà ni rọ. Aráàfin èkejì tó kọ Ramadan òun ni kíni? Òun ni mim. Àti mọ mim pé bá a ṣe máa ń kọ mim ni. Ẹ̀rí bá a ṣe máa ń kọ mim ni. Ó tún lè wáyé ká tún kọ báyìí náà. Ẹ̀rí ọ̀dà tí n bá mú pé mímù rẹ̀ níbẹ̀rẹ̀, mímù nìyẹn. Tẹ́ ẹ bá wo bí ìrẹ̀ nísìn, ẹ rí pé bó ṣe wà ní ẹ̀rí nígbà tó ọ̀tọ̀ ní rà wà, mímù ló fẹ́ bẹ̀rẹ̀ nǹkan, òun náà wá dá dúró fún ẹ báyìí. Tó bá ṣe pé ó wà láàrin, kíkọ rẹ̀ yóò yàtọ̀. Tó bá wà láàrin, kíkọ rẹ̀ yóò yàtọ̀. Lápèjúwe, ká gbé mímù sáàrin, ká wo ohun tí ó fún. Bá a bá gbé mímù sáàrin ọ̀rìn, ẹ̀rí kó ti yàtọ̀. Sẹ́ẹ̀rí kó ti yàtọ̀? A lè fẹ́ kọ mímù láàrin kákọ báyìí, ẹ̀rí ó ti yàtọ̀. Tó bá wà ń parí àníháyà, ẹ̀rí òun rè, àbí kó ní fọ́ọ̀mù báyìí, sẹ́ẹ̀rí mímú ń parí nìyí. Ló fi ṣe pàtàkì pé ká mọ bíbẹ̀rẹ̀, bóun la máa ń bẹ̀rẹ̀ rẹ̀ gbà, bóun la máa ń kọ́ láàrin gbà, bóun la máa ń kọ́ ní ìparí gbà. Gbogbo ẹ̀kọ́ yìí láti ṣe wá lọ. Tá a bá kò lórí mim, á bọ́ sórí aráàfin o. Rọ mim, rọ ma, ẹ̀rí ó wá kan bọ́ọ̀, bọ́ọ̀d, dọ́ọ̀d, òun dáwà báyìí náà ni dọ́ọ̀d. Ṣe rí bó ṣe wà? Ọ̀dà níbẹ̀rẹ̀ pé a fẹ́ lò níbẹ̀rẹ̀, kò lè gbé báyìí. A fẹ́ kọ níbẹ̀rẹ̀, ó fẹ́ wà láàrin méjì, kò lè gbé báyìí. Tó bá wà ń parí, yóò jọrúfẹ́ léyìí. Ká lò ó níbẹ̀rẹ̀ pé a fẹ́ lò ó níbẹ̀rẹ̀, bá ṣe lò rè, ẹ̀rí á já gbogbo ohun tó wà ń sàlẹ̀ yìí, á já kó. Ọ̀dà tó bá wà láàrin méjì bó ṣe wà yìí, á rí pé dọ́ọ̀dù ló wà láàrin méjì yìí. Ẹ̀rí tó ṣe pé dọ́ọ̀dù tá a kọ́ iná ni ẹlòmíì máa ń ní ẹlòmíì pé a bó ara fi wò lélẹ́yìí, tó sì jẹ́ pé dọ́ọ̀dù tó ti kọ́ iná ni. Láti máa ṣàkíyèsí àwọn aráàfin níbẹ̀rẹ̀, láàrin, níparí, á rí pé dọ́ọ̀dù láàrin méjì nǹkan ni àwa ṣe báyìí. Ẹ̀rí dọ́ọ̀dù ni ní àárín méjì. Ọ̀dà tó bá wà ń parí kọ́, tó bá wà ń parí yóò jọ ti bó ṣe wà lóhùn ní bó ṣe dádúró lóhùn nìkan. Àwòrán dọ́ọ̀dù nìyẹn. Ẹ̀ ń jẹ́ Ramadan kó tó wá kan a Ramadan lẹ́yìn ẹ̀ nùn. Ẹ̀rí so bá a ṣe máa ń kọ Ramadan nìyẹn. Ìhun tá a fẹ́ lómi òjú pé ká mọ̀ pé àwọn aráàfin kíkọ rẹ̀ níbẹ̀rẹ̀, kíkọ rẹ̀ ní àárín, kíkọ rẹ̀ níparí, ó yàtọ̀ síra wọn. Ó jẹ́ àwọn ẹ̀kọ́ tí a kọ́ nípa huruful hijaiya. Huruful hijaiya nìkan a fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó mẹ́ta, a fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó mẹ́ta kó tó di pé a kò lórí rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí. Àwọn nǹkan tá a sì kọ́ náà la ṣe ní ṣókí fúnra wa yìí, tá à ń pè ní muraja'atun amma. Ẹ̀rí lórí gbogbo ohun tá a ti kọ́ wa lọ, ìṣèrántí gbogbo ohun tá a ti kọ́ lápapọ̀ rẹ̀. Ọ̀dà àwa kò lórí ẹ̀kọ́ yìí. Nígbà tá a kò lórí rẹ̀, ẹ̀kọ́ la bọ́ sórí rẹ̀, a bọ́ sórí, mo sọ pé ad-darsul awwal, athani, athalith, ẹ̀kọ́ àkọ́kọ́, ẹ̀kọ́ kejì, ẹ̀kọ́ kẹta lérí hurufu ìjàyíyà nìkan ni. So ngbà tá a bọ́ sórí ad-darsu rabi', ad-dars ar-rabi', inshallah, gbogbo àwa tó bá ṣe pé à ń tẹ̀lé wa lórí ètò yìí, tó bá ṣe díẹ̀ sìn á fàyè lẹ̀. Gbogbo ohun tí a bá ní ní béèrè, ẹnìkanlùkù ó béèrè béèrè rẹ̀, á sì máa ṣàlàyé rẹ̀ fúnra wa lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí tá a bá kò lórí eléyìí, lágbára Ọlọ́run, ìdánilẹ́kọ̀ọ́ mi tó tún wáyé á tún kọ̀ǹtínì nínú ètò yìí bákan náà. Nítorí ọ̀pọ̀lọpọ̀ nísìnyí ni wọ́n á ń bá jọyìn wa lórí ètò yìí, tí wọ́n sì ń fẹ́ láti mọ̀ pé ibo láti gbé ẹ̀rí tí ó sì ṣe padà sẹ́yìn mọ́ tẹ́lẹ̀. Àmọ́ sìn fún àǹfààní Ramadan, a rí pé ká tún padà sẹ́yìn, ká ṣe ìrántí gbogbo ohun tá a ti ń bá bọ̀ Nígbà tètò yìí ti bẹ̀rẹ̀ ní agbára Ọlọ́run Ọba, gbogbo wa sì pé alhamdulillah, gbogbo ẹ̀ ó ń lọ dáadáa. Kí Ọlọ́run kó ṣàlékún mímọ̀ fún wa. Adarsu rọ́ọ̀bì, ẹ̀kọ́ kẹrin. Ẹ̀rí, adarsu rọ́ọ̀bì, ẹ̀kọ́ kẹrin. Kí la kọ́ nínú ẹ̀kọ́ kẹrin? Ihun tá a kọ́ ń bẹ̀ òun náà ni ohun tá a ń pè ní alaharakatu. Alaharakatu. Ẹ̀rí, alaharakat, harakat, alaharakatu al-arabiyya. Ẹ̀rí náà ni àwọn àmì tí a máa ń fi sórí arafi àbí tá à ń fi sísàlẹ̀ arafi, òun la sọ wá lọ pé à ń pè ní voyelle. Àlàyé tá a ṣe lórí alaharakatu al-arabiyya, bọ́mọ bá ma arafi bùṣe, ihun tó kàn lẹ́yìn rẹ̀ náà ni pé kó mọ àwọn harakat. Bí ò bá ma harakat ní ẹni tó wà ní bẹ̀rẹ̀ lọ́wọ́, kọ́nà àgbàlagbà omi náà, Ọlọ́run kó ṣàánú wa, bí ò bá rí haraka, tí ò bá rí àmì sórí àràfí àbí nísàlẹ̀ àràfí, àti kayó ṣòro fún yìí pé ohun tó kàn lẹ́ẹ̀kan náà lẹ́yìn àràfí ni pé kọ́mọ kó kọ́ kíni, kó kọ́ àwọn harakat. Àwọn harakat yìí, àwa pín sọ́nà méjì. A pín àwọn harakat yìí sọ́nà méjì. Ẹ̀rí, a ní alharakatu alqasira, alqasira, alharakatu tawila. Ẹ̀rí, alqasiratu, atawilatu. Ẹ̀rí, méjì náà ni. Àwọn kí là ń pè ní haraka qasira? Àkọ́kọ́ náà ni pé haraka ọwọ́ tá a fi kọ́ ní ilé kéwú, àwọn àgbàlagbà, Ọlọ́run kó bá ní san wọ́n lẹ́san rẹ̀ tó pọ̀, wọ́n fi nǹkan sí wa lọ́pọlọ láti kékeré tó ṣe pé wọ́n wí, wọ́n sì ń kọ́ wa bẹ́ẹ̀, ó sì jókòó sí wa lọ́pọlọ. Orin làwa ń pè nígbà táwa lè kéwú, ṣùgbọ́n wọ́n fi ń kọ́ wa ní kíni, wọ́n kọ́ wa láwọn haraka ni. Ẹ̀rí náà lórin tá a máa ń kun pẹ̀lú àwọn ọmọ pé fataha, kẹsọrọ, dọ́mà, sukun, fatahataani, kẹsọrọtaani, dọ́màtaani, ṣàdàmàdà. Ẹ̀rí láfi máa ń kun orin ní kékeré pé fataha, kẹsọrọ, dọ́mà, sukun, fatahataani, kẹsọrọtaani, dọ́màtaani, ṣàdàmàdà. Tá a mọ̀ pé àwọn haraka ni wọ́n ń kọ́ wá ń gbà ní, tí wọ́n sì ń wí fún wa, ọ̀nà ń wí. Ẹ wo ìgbà tá a ti kọ́ ní kékeré tí n tí ní ọdún 7 tó ti wà lọ́pọlọ, káwọn ọdún mi ní tí ó sì kó ń bẹ̀. Àtàkì àwọn àgbàlagbà ikú iṣẹ́, Ọlọ́run kó bá ní san wọ́n lẹ́san rí. Gbogbo àwọn tó ti pa sọ́dọ̀ Ọlọ́run wọn, Ọlọ́run kó bá ní kẹ́ wọn, bá ní gẹ̀ wọn. Àwọn tó sì kú láyé, Ọlọ́run jẹ́ kí wọ́n gùn lẹ́mìí, má jẹ́ wọ́n gùn lẹ́mìí sínú ìdààmú Ọlọ́run. Èyí máa ń jẹ́ pé àwọn kan tá à ń pè ní haraka ni fataha, kẹsọ̀rọ̀, dọ́mà. Ẹ̀rí, fataha, kẹsọ̀rọ̀, dọ́mà. Ṣùgbọ́n kíkọ́ táwọn wà kọ́ ní kíkọ́ ìgbàlódé tá à ń kọ́ lẹ́nìí ni pé a pín sọ́nà méjì. Alkọ̀síra, alkọ̀síra yìí náà ni àwọn haraka tó kúrú. Ohun tó bá kúrú là ń pè ní kọ̀síra, èyí tó bá gùn là ń pè ní àtọ̀wílẹ́tù. Èyí tó bá gùn ni. Bá a bá wo ohun tí wọ́n pè fún wa ní fataha, a ní jẹ́ fataha, láfọwọ́n sọ pé fataha égal a, kẹsọ̀rọ̀ égal i, dọ́mà égal u. Bá a ṣe ń kọ́ fáwọn ọmọ nísìnyí nìyẹn. Ẹ̀rí, a máa ń papọ̀ pé tá a bá sọ pé fataha égal a, kẹsọ̀rọ̀ égal i, dọ́mà égal u. Ẹ̀rí, bá a ṣe ń kọ́ pẹ̀lú àwọn ọmọ nísìnyí nìyẹn. Ẹ̀rí, tá a bá mú nísì, tá a sọ pé alkọ̀síra, a rí a, a sì rí i, a rí u. Ẹ̀rí, a rí a, i, u. A ìfún wa ní kíni? Ìfún wa ní fatha. Gbogbo àmì tí a bá ti rí Tí wọ́n fa ìlà rẹ̀ sókè, a ní fataha ni. Gbogbo àmì tá a bá ti rí tí wọ́n fa àmì rẹ̀ sísàlẹ̀ àràfí, ó ti di kíni? Òun ni i. Ẹ̀rí, gbogbo àmì tá a bá wá rí tó ṣe pé wáò rẹ̀ wáò kékeré kan ni, ẹ̀rí, wáò kékeré ni wọ́n wá fi sókè, yóò máa jẹ́ kíni? Yóò máa jẹ́ u, tí ń jẹ́ pé fataha, kẹsọ̀rọ̀, dọ́mà, a, i, u, a, i, u, tó ṣe pé lọ́dọ̀ àwọn ní Faransé a sọ pé a, i, u láwọn voyelle. Ẹ̀rí, a, i, u lọ́dọ̀ tiwa, fataha, kẹsọ̀rọ̀, dọ́mà. Fataha ń fún wa ní a, kẹsọ̀rọ̀ ń fún wa ní i, dọ́mà ń fún wa ní u. Lẹ́yìn ni a tún wá ní mẹ́ta omi tá ń pè ní àtọ̀wílà. Àtọ̀wílà, èyí tó gùn, a ní a gùgùn, a ní i gùgùn, a sì ní u náà gùgùn. Yẹn pé mẹ́tẹ̀ẹ̀ta yìí ó tún gba àbúrò. Ẹ̀rí, fataha lábúrò rẹ̀, kẹsìrọ̀ náà ní àbúrò, u náà sì tún ní àbúrò. Ẹ̀rí sìn ọ̀dà, kí ni àbúrò fataha? Àbúrò tiẹ̀ ní àtọ́gùn, àtọ́gùn, àtọ́gùn yìí bó láti kọ́? Tá a bá mú a gúgùn rẹ̀ náà ni a, ẹ̀rí, alif gúgùn. Gbogbo ibi tá a bá ti rí alif gúgùn lẹ́yìn arafi kan, ká gbà pé a gúgùn ni. Ẹ̀rí, ńgbà tá a kọ Ramadan, Ramadan, ẹ̀rí, dọ́ọ̀, lẹ́yìn dọ́ọ̀d a rí pé a kan tó wáyé ń bẹ̀, èyí là ń pè ní a gúgùn. Lọ́dọ̀ àwọn Faransé pè ní a longue. Ẹ̀rí, a ní akut, a sì ní a longue. Ẹ̀rí, a kúkúrú àti a gúgùn. Ẹ̀rí, kúkúrú ẹ̀ wọ́n ní a fatha, gúgùn wọn ní a. Bẹ́ẹ̀ náà ni a ní i. Ẹ̀rí, i kúkúrú ni, a sì ní i tó gùn. Ẹ̀rí, òun ní yá. Tá a bá ti rí yá tí wọ́n fi ọmọ méjì sísàlẹ̀ rẹ̀, ẹ ṣàkíyèsí o, ó gbọ́dọ̀ ní ọmọ mélòó? Méjì nísàlẹ̀. Àmọ́ ìyá àmọ́ wáyé ń gbọ́n mi tó ṣe pé kì í sí ọmọ nísàlẹ̀ rẹ̀. Tí ò bá sí ọmọ nísàlẹ̀ rẹ̀, égal a. Ẹ̀rí, tí ò bá ti sí ọmọ méjì nísàlẹ̀ rẹ̀, yóò mọ̀ fún wa ní, òun náà tún fún wa ní a. Ẹ̀rí, ìlà, àlà, ṣẹ̀rí sìn, yóò mọ̀ fún wa ní a. Ṣùgbọ́n èyí tá à ń sọ ń bí náà lèyí tó ní ọmọ méjì ní ìsàlẹ̀ rẹ̀. Lẹ́yìn ni a tún wá ní u. Ẹ̀rí, a tún wá ní u tó ṣe pé u eléyìí kékeré ni ẹ̀, gúgùn rẹ̀, ẹ̀rí, gúgùn rẹ̀ náà ni wáwò ńlá. Ẹ̀rí, wáwò ńlá, ṣẹ̀rí nísìn, wáwò ńlá, wáwò kékeré rẹ̀ òun ni u. Tá a bá rí i pé wáwò ńlá ni wọ́n fi sí, yóò mọ̀ fún wa ní u. Tí n bá má pèjúwe alẹ́ èṣìrúnà, ẹ̀rí, wáwò tó wà ń bí rú, ẹ̀rí, rú èṣìrúnà, ó jẹ́ pé èyàn mọ̀ jẹ́ ẹ̀kọ́ kẹrin tí a kọ́ tá ń pè ní àwọn harakat. Tá a bá kọ́ nǹkan bù ṣe lẹ́yìn méjì tí a ṣe yìí, lágbára Ọlọ́run, á fi àyè lẹ́sìn fún gbogbo àwọn tí wọ́n bá ní èpè tí wọ́n fẹ́ pè wọlé, tí wọ́n fẹ́ béèrè nǹkan, kí wọ́n lè láǹfààní àti pè. Á tún rárá létí pé nọ́mbà tí a fi pè wọlé òun ní +229 56443971. Ẹ̀rí, plus láwa tí a wà ní tàṣí ní Benin tó ṣe pé ìlú mi là wà, ṣùgbọ́n àwa tá a wà ní Benin, ẹ̀rí, 56 44 39 111. Àwa tá a bá sí Benin, yóò máa jẹ́ pé +229 56 44 39 111. Gẹ́gẹ́ bí àlàyé tí a ṣe, ẹ̀rí, ní àpèjúwe rẹ̀, tí n bá kọ nǹkan kalẹ̀ nísìnyí pé zahaba, ẹ̀rí, tí n bá ní Zahaba, zahaba. Ẹ wo bí mo ṣe kọ́, kò sí àmì kan lórí rẹ̀. Àwọn oníkéwú tó jẹ́ oníkéwú wọ́n ti mọ̀ pé zahaba mo kọ́, ṣùgbọ́n wọn tá à ń kọ́ lẹ́kọ̀ọ́ lọ́wọ́, bóun ló ṣe fẹ́ ka zahaba? Ìyẹn pé a nídìí àti ṣe kíni, àti fi haraka sórí rẹ̀. Haraka ni ó lè jẹ́ kọ̀síra, ó sì lè jẹ́ tọ̀wílà. Èyí tó nídìí bí ni haraka kọ̀síra. Lápèjúwe zahaba, ẹ̀rí za a ha ha ba, àríyèsí zahaba, ìyẹn pé a ní fataha tí fún wa ní a, ha tí fún tó ní fataha lórí tó náà fún wa ní a, bá tó ní fataha lórí tó náà fún wa ní ba. Ẹ̀rí nǹkan méjì ní tá a bá mọ àwọn aráàfin bùṣe, a sì mọ àwọn harakat láwọn voyelle tó ṣe pé ń bẹ lórí rẹ̀. Ó lè jẹ́ court, ó sì lè jẹ́ longer voyelle. Àpèjúwe longer, tí n bá sọ pé zahaba, mo wá ní zahabu, zahabu, ẹ̀rí zahabu, ẹ̀rí zahabu, ẹ̀rí zahaba, zahaba, ẹ̀rí yazahaban, yazahabun, yaktubun, ẹ̀rí sìn yaktubun. Tó ṣe pé àwọn kìíní gbogbo ẹ̀ pátá tábà ti ń gbọ́ wá ti mọ̀ pé voyelle ni. Àwọn voyelle lẹ́yìn court àti long mẹ́fà yìí, a tún wá ní àwọn nǹkan míì, nítorí pé gbogbo ẹ̀ ó lọ tó mẹ́sàn-án. A tún wá láwọn nǹkan míì tó kún àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí, gẹ́gẹ́ bí kíni, a ní fatahatan. Fatahatan yẹ pé fataha méjì òun ní jẹ́ fatahatan, kẹsọ̀rọ̀ méjì òun ní jẹ́ kẹsọ̀rọ̀tàn. Bó bá sì wù ẹ́, kẹsọ̀rọ̀tẹ́ẹ̀nì àbí fatahataini, méjèèjì náà ló lọ. Ẹ̀rí bá a bá pè ní fatahataini, a bá pè ní kẹsọ̀rọ̀tẹ́ẹ̀nì, méjèèjì náà ló lọ. Bá a bá sọ pé fatahatan, kẹsọ̀rọ̀tàn, kò wúlò bàdì. Ẹ̀rí àbí dọ́mà méjì, ẹ̀rí dọ́mà méjì, dọ́màtáàní àwọn dọ́màtáìní. Ẹ̀rí nínú àwọn kan tí a nídìí nìyẹn. Ìyẹn pé fataha bá ṣe rí a, an, i, in, u, un, ṣẹ̀rí nísìn. Lẹ́yìn ni a tún wá láwọn àmì míì tá a kọ́nà àwọn àmì yìí tá à ń pè ní sukun. Ẹ̀rí sukun òun wá jẹ́ nǹkan round kékeré kan tó ṣe pé òun náà máa ń wà lórí àwọn aráàfin. Èyí á ṣàlàyé fúnra wa pé ìyẹn kò ní haraka, a máa ń gbé mi ni. Ẹ̀rí a máa ń gbé mi ni, a máa ń gbé mi ni. Lápèjúwe tí n bá kọ if, ẹ̀rí if hab, ẹ̀rí if, ṣẹ̀rí nísìn, if mo gbé mi ni, ó ti yàtọ̀ sí za, zi, zu. Ẹ̀rí if, aha, òun ló tó wà lórí báyìí. A sọ pé if hab ba bani, kì í ṣe bá, kì í ṣe bí, kì í ṣe bu. Ẹ̀rí if hab, ṣáàrí nísìn. So lẹ́yìn sukun, a tún ní àmì míì tá ń pè ní ṣádà. Ṣádà, ẹ̀rí ṣádà ń tiẹ̀ ni pé aráàfin méjì la papọ̀ la wá sọ di ìkan ṣoṣo. Ìkan tá a wá yọ kó ń bẹ̀, àwọn ẹ̀ka lè fi àmì kan sí tí ó máa rọ́pò èyí tá a yọ kó ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ pè é, á tẹ̀ ẹ́ mọ́lẹ̀ fi pè ní ló jẹ́ pé pípé ṣádà ó yàtọ̀ sí pípé àwọn harakati yòókù. Tí n bá kọ lápèjúwe, tí n pé mo kọ mádà, ẹ̀rí mádà, ẹ̀rí mádà, ẹ̀rí fara, fara, ṣẹ̀rí nísìn, fara ìyá pìó sérí ẹ̀ ní ti pé gbogbo bí tá a bá ti rí ṣẹ́dá inú àwọn igi táwọn ọmọ ń jẹ́ lékè púpọ̀ jù náà lọ̀rọ̀ ṣẹ́dá. Ẹ̀rí Kó rí ṣẹ́dà kó sì gbèrí rẹ̀ kọjá bí ẹni pé kò rí ṣẹ́dà, nǹkan burúkú ni. Ẹ̀rí bá a bá dé rí ṣẹ́dà, ó yẹ ká fi hàn pé àá pé kílẹ̀ mì. Ẹ̀rí ṣẹ́dà, ẹ̀rí fọ́rọ̀ra, ẹ̀rí dọ́rà, ẹ̀rí sì mẹ́dà. Lẹ́yìn ní inú àwọn àmì bákan náà tí a ní inú àwọn harakat láì ṣẹ́dà, a tún ní àmì kan tá ń pè ní madu. Ẹ̀rí, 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 ìyẹn ni mada, òun fífà lòun bí a méjì pọ̀. Ẹ̀rí a lòun, ẹ̀rí amana, ẹ̀rí amana, ẹ̀rí a máa ń fà wọn ni ló jẹ́ àwọn àmì. Bàbá ká àwọn àmì nísìn, àrípé ti ń lọ bíi mẹ́sàn-án tó ń pè wọn là ń pè láwọn harakat nínú èdè Lárúbáwá. Ó di dandan ká mọ àwọn àmì yìí. Tá a bá mọ bùṣe, èyí ni ó ràn wá lọ́wọ́ láti lè fi ka àwọn aráàfin. Àwọn nǹkan méjì yìí tó bá dáyàn lójú, ó yẹ kí ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ka Lárúbáwá o, tí ò sí èméjì bẹ́ẹ̀. Láwọn nǹkan méjì tá a sọ yìí, aráàfin tó mọ àwọn aráàfin lẹ́yìn ni ó mọ àwọn harakati wọ̀nyí, ó ti tó ẹ láti bẹ̀rẹ̀ sí kankan, ó tó ẹ láti bẹ̀rẹ̀ sí ka Quran. Ó tirayi nínú Ramadan, oṣù Ramadan, oṣù Quran ni. Ẹ̀rí tẹ́ ẹ gbẹ́dọ̀ ka Quran, ìwọ̀nà tá a lè gbà fi kan náà ni pé ká kọ́ èdè Lárúbáwá. Báyìí ní agbára Ọlọ́run, á bẹ̀rẹ̀ sí fàyè ńlẹ̀ fún gbogbo wa tá a bá ní pípè láti pè wọlé àbí láti béèrè ìbéèrè kan nínú àwọn kan tí ń rú wa lójú nínú èdè Lárúbáwá, pé kí a máa pè, kí Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا. فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا.
Báyìí a kò lórí ẹ̀kọ́ kẹrin, a kò lórí ẹ̀kọ́ kẹrin. Ẹ̀kọ́ kẹrin ńgbà tá a parí rẹ̀, a tún mọ àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó pọ̀ wá nípa nǹkan kíkà sí bíbára ẹni sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ kálámọ́ wá ẹ̀rí tó ṣe pé a fi ṣe àlàyé fúnra wa. A ti sọ níbẹ̀rẹ̀ pé gbogbo àwa tí a bá máa pè wọlé, a máa pè lórí nọ́mbà 56 44 39 111. Nọ́mbà tá a máa pè fi wọlé nìyẹn. Gbogbo wa tí à ń jọyìn wa báyìí lórí ètò. Naam.
Alo.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Ẹ kú ojúmọ́ o, aláàbò.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run láàkì.
Ẹ kú iṣẹ́ náà.
Adúpẹ́, ẹkú ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run san wọ́n lẹ́san rẹ̀.
Àmín àmín. À ń gbádùn àwọn ètò yín o.
Ọlọ́run láàkì á ti kí iléeṣẹ́ Sunna TV Yorùbá. Ọlọ́run kó bá ní san wọ́n lẹ́san rẹ̀, kó sáyẹn náà lẹ́san rẹ̀.
Àmín àmín. A rí i pé pàtí yẹn sẹ́ẹ̀tì lẹ kọ sí ojú tèlé náà.
Bẹ́ẹ̀ ni.
Báwo la fẹ́ ṣe gbà fi rí láti pàtí ẹ̀ títí wá sẹ́ẹ̀tì? Èyí yóò fún wa ní àǹfààní àti lè máa dá sétò náà lóòrèkóòrè.
Èyí tí ó fi rọ̀ wá lọ́rùn tá a bá sì ń lọ sórí YouTube, ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò yìí láti ìbẹ̀rẹ̀ fi débi tá a dé yìí ó ti wà lórí YouTube. Èyí náà ló mú wa pé ká ṣe ètò ilé yìí kó máa jẹ́ ìrántí ìdánipadà sí gbogbo ohun tá a ti ṣe wá lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ó ti wà lórí YouTube. Bá a bá ti débẹ̀, ẹ bá ti kọ langue arabe, apprendre arabe, ẹ̀rí lórí YouTube, ẹ bá gbogbo ìpàdé ńbẹ̀. Kí Ọlọ́run kó san wọ́n lẹ́san rẹ̀.
Àmín àmín. Ọ̀dà.
Ọ̀dà, Ọlọ́run ó san wọ́n lẹ́san rẹ̀ o. A kó palẹ̀mọ́ Ramadan.
Àmín. Ìjọ wo ni Ramadan náà nísìnyí?
Ah, tó a gbọ́ lẹ́nu àwọn àfa ní agbára Ọlọ́run Ọba.
Ọ̀dà. Àgbẹ̀dẹ̀ tó bọ́lá bẹ̀rẹ̀ àbí máa bí ọ̀kan ní bẹ́ẹ̀ náà.
Tó ìkànnù méjèèjì ṣá, bó bá ṣe jẹ́ gbogbo ìtọ́ Ọlọ́run bá ti tò fún wa láàrin ìjọ méjèèjì, Ọlọ́run jẹ́ kí Ọlọ́run ṣàgbá ní ìbádà lọ́dọ̀ wa.
Ọ̀dà.
Inshallah.
Ọ̀dà, ẹ ṣeun.
Àdúpẹ́, Ọlọ́run san wọ́n lẹ́san rẹ̀.
Àmín àmín.
Na gbogbo wa tí a bá fẹ́ wọlé, 56 44 39 111, 56 44 39 111, sórí ètò wa, ètò Lárúbáwá. Gbogbo wa tí a bá ní ìbéèrè, a bá ní nǹkan kan tí ń rú wa lójú nípa èdè Lárúbáwá, kí a béèrè rẹ̀. Ngbà tí ò tí sí, kò tí sí kọ́ọ̀lù mi, kò sí pípé. So ní abẹ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ìrántí bákan náà, inú àwọn ẹ̀kọ́ tí a ti ṣe wá lọ lẹ́yìn pé a kọ́ àwọn aráàfin, a kọ́ àwọn harakat, àwọn àmì tó lè múni ka àwọn aráàfin, a bọ́ sórí ọ̀rọ̀ alkalam, ẹ̀rín sìn ọ̀rọ̀ nínú èdè Lárúbáwá. A jẹ́ ó yé wa pé ọ̀rọ̀ sísọ yìí lọ́dọ̀ Lárúbáwá, mẹ́ta ni wọ́n pín ọ̀rọ̀ sí, mẹ́ta ni wọ́n pín ọ̀rọ̀ sí. Ìpín àkọ́kọ́ nínú ọ̀rọ̀ a pè ní alismu, náà ni orúkọ. Èkejì a pè ní alfẹ́ìlù, náà ni iṣẹ́. Ìkẹta a pè ní alharfu, òun ni arafi. Bí a bá bẹ̀rẹ̀ sí kankan, ó yẹ ká lè máa yàtọ̀ láàrin nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí. Bá a bá rí ismu, àmì wo la fi ń ma orúkọ? Àmì wo la fi ń ma iṣẹ́? Àmì wo la fi ń ma àwọn àràfí? Àwọn nǹkan tó ṣe pàtàkì púpọ̀ ni. Bẹ́ẹ̀ yóò bá mọ̀, yóò tún máa dààmú púpọ̀ tí ó sì yẹ ká dààmú mọ́. Ẹ̀rín sì àwa sọ pé alismu yìí, ismu, orúkọ ní jẹ́ ismu. Ẹ̀rín sì ismu, orúkọ ní jẹ́ bẹ́ẹ̀. Tí Lárúbá bá sọ pé masmuka, kí lorúkọ rẹ? Yìí sọ pé ismi Ishaq, orúkọ mi jẹ́ Ishaq. Ẹ̀rí masmuka, kí lorúkọ rẹ? Ismu, orúkọ ní jẹ́ bẹ́ẹ̀. Orúkọ táwa ń sọ yìí, eríṣi mẹ́rin ni wọ́n pín orúkọ sí. Alórúkọ èèyàn, alórúkọ ẹranko, alórúkọ àwọn nǹkan jíjẹ, nǹkan èso, a sì ní orúkọ àwọn nǹkan tó ṣe pé kì í mí. Ẹ̀rí aljamadat, láwọn nǹkan tí kì í mí. So ẹ kẹ́yìn wa lè mọ ọ̀kọ̀ọ̀kan yàtọ̀. Àmọ́ àwọn àpèjúwe oríṣiríṣi wa, orúkọ èèyàn nítọkùnrin ni, nítobìnrin ni, tá a bá rí, ó yẹ ká lè dá a mà. Ẹ̀rí orúkọ àwọn ẹranko, àmọ́ àwọn àpèjúwe wa bẹ́ẹ̀ rẹpẹtẹ fún wa nínú orúkọ ẹranko. Orúkọ àwọn nǹkan èso, anabatat, Láwọn kan èso, láwọn kan tá à ń jẹ, àmọ́ àpèjúwe wá. Ẹ̀rí aljamadat, láwọn kan tí kì í mí, gẹ́gẹ́ bí kíni? Alqalam, takiri tá a fi ń kọ̀wé, kọ́lámù. Ẹ̀rí gègé kọ̀wé, kọ́lámù, a rí pé kò sí mímí lára rẹ̀. Ẹ̀rí alwaraka, pépà tí ń bẹ lọ́wọ́ mi, wáraqà nìyẹn. Ẹ̀rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láwọn kan tí kò sí mímí lára rẹ̀, a má pèjúwe rẹ̀ wá. Lẹ́yìn ìgbà a sì mú kí làwọn àmì tá a lè máa fi dá wọn mà, a ṣàlàyé rẹ̀. Lẹ́yìn rẹ̀ a wá sọ̀rọ̀ nípa alfil tí ń jẹ́ ìkejì nínú òpó ọ̀rọ̀ sísọ, alfil. A sì sọ pé iṣẹ́ yìí náà ni ohun tá à ń ṣe, ó ti yàtọ̀ sí orúkọ. Ẹ̀rí ohun tá à ń ṣe, a pín òun náà sí ọ̀nà mẹ́ta. Ìpín àkọ́kọ́ ń bẹ, a pè ní alfi'lul madi, náà ni ohun tá a ti ṣe wá lọ. Èkejì, almudari'u, ohun tá à ń ṣe lọ́wọ́. Ẹ̀kẹta, al'amuru, náà ni àṣẹ, ohun tá a pààyàn láṣẹ pé kó ṣe. A ṣàlàyé lórí àmì wo lálẹ́ fi mọ ohun tá a ti ṣe wá lọ, fíìlù madi. Lápèjúwe rẹ̀, tá a bá sọ pé kátàbà, ẹ̀rí tá a bá ní kátàbà, kátàbà, ó kọ nǹkan. Ẹ̀rí ó kọ nǹkan. Akàlà, ó jẹun. Sọ́ọ̀mà, sọ́ọ̀mà, ó gbàwẹ̀. Sọ́ọ̀mà, ó gbàwẹ̀. Bí a bá wò ó, a rí i pé àwọn nǹkan tá a kọ yìí, pàṣẹ ló wà. Ẹ̀rí òun là ń pè ní máwí. A máwọn àmì wá tá a lè fi dá mà. Lẹ́yìn ni mùdọ́ríhùn náà ní tá à ń ṣe lọ́wọ́ tó sì ti yàtọ̀. Tá a bá sọ pé kátàbà ìyẹ́kùtùbù, ẹ̀rí ìyẹ́kùtùbù, ẹ̀rí ìyẹ́kùtùbù, ó ti yàtọ̀ sí kátàbà, ó kọ nǹkan. Ẹ̀rí ìgbà tó máa sọ pé uktub, uktub, ẹ̀rí uktub, kọ nǹkan, àṣẹ nìyẹn. Ló jẹ́ bá ṣe pín àwọn àṣẹ sí nìyẹn fún gbogbo wa. Tá a bá ní pípé, a ti wà níparí ètò tèní, a máa pè sórí 56 44 39 11. Tí ò bá wá sí pípè mọ́ yẹn pé a rí i pé alhamdulillah, ẹ̀kọ́ tòní á dá dúró bẹ́ẹ̀. Tó wá ti di ìgbà míì ní agbára Ọlọ́run Ọba, a máa tẹ̀síwájú lórí ìdánilẹ́kọ̀ọ́ ìbákan náà, mọ̀rọ́jà àmà, ìṣèrántí lápapọ̀ gbogbo ohun tó ti wá lọ ní ẹ̀kọ́. So eléyìí gẹ́gẹ́ bíi pé ìbẹ̀rẹ̀ ni, ẹ jẹ́ á múra gbogbo ohun tá a ṣe lénìí, ká tọ́jú àwọn ìbéèrè wa fún ìpàdé mi ní agbára Ọlọ́run Ọba. Kí Ọlọ́run kó dúró ti ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn bọ́dà wa náà tí wọ́n pè wọlé, Ọlọ́run kó san wá lẹ́san rẹ̀. Ọlọ́run jẹ́ ní àṣepẹ́ ẹ̀sìn Islam, Ọlọ́run kó fi rọ̀ wá lọ́rùn. Àwẹ̀ náà tí a dojúkọ, Ọlọ́run máṣá kàwá kó ẹni tí ó gbà á, bá a bá gbàbù ṣe, máṣá gbà ní ìbádà lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ní abẹ́rẹ́ ètò yìí kó tó a ní ká máa wá sí ìparí rẹ̀ báyìí. Ọpẹ́ ní fún Ọlọ́run Ọba. A tún kí gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí níléeṣẹ́ Sunna TV Yorùbá, láti ọ̀dọ̀ ọ̀gá níbi tó ti bẹ̀rẹ̀ fi dé ọ̀dọ̀ mùsùlùmí wa Dr. Abdulrahim. Ọlọ́run kó san ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san rẹ̀ o. Gbogbo àwa òṣìṣẹ́ ń bẹ̀, Ọlọ́run kó san wá lẹ́san rẹ̀. Ọlọ́run já ní àṣepẹ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع، ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا.
ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا.